Onígbàgbọ́
Dámúre, dámúre, dámúre o, ọ̀tá ẹ̀mí wà lọ́nà rẹ̀. Onígbàgbọ́ dámúre, Onígbàgbọ́ dámúre, dámúre, dámúre o, ọ̀tá ẹ̀mí wà lọ́nà rẹ̀.
Dámúre o.
Onígbàgbọ́ dámúre.
Amen.
Amen.
Mo kí wa pé a kú ọjọ́ Olúwa tòní.
I greet us happy Sabbath day.
Mo gbàdúrà pé Olúwa yóò fi ọ̀pọ̀ ọjọ́ Olúwa hàn olúkúlùkù wa.
And I pray that the Lord we shall witness more of it in Jesus' name.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún gbogbo àgbáyé ni.
All what is going on in the country today,
Eléyìí là ń pè ní COVID-19.
that is what we call COVID-19.
Òun ló mú kí gbogbo wa ó ṣèsìn ilé wa ní òní yìí.
That what make all of us to do our service in our room.
Mo fẹ́ kó mọ̀ yìí pé àwọn tó ń ṣẹlẹ̀ yìí,
And I want you to know that all what is happening, it came and it shall go someday.
ó wá ní ó dẹ̀ máa lọ. Ibì kan ló ti wá.
It came from somewhere.
Mo gbàdúrà pé lórúkọ Jésù, Olúwa kó dá padà síbi tó ti wá.
And I pray that it shall go back to where it came from.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be in Jesus' name.
Ní òwúrọ̀ yìí, ibi tí ẹ̀mí Ọlọ́run darí mi sí
This morning, the place that the Spirit of God led me
láti fi bá wa sọ̀rọ̀, Òun ló wà ní ìwé àwọn ará Éfésù.
to speak to us. So the book of Ephesians,
Èpísẹ́lì Paul sí àwọn ará Éfésù,
the epistle of Paul to the Ephesians, chapter 3,
orí ìkẹta, ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21.
verse 20 and 21.
Éfésù orí ìkẹta, ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21.
Ephesians chapter 3, verse 20 and 21,
Èyí tó kà báyìí wípé, ǹjẹ́ ẹni tó lè ṣe é lọ́pọ̀lọpọ̀
which says, "Now unto him that is able to do exceeding
ju gbogbo èyí tí a ti ń béèrè tàbí tí a ń rò lọ,
abundantly above all that we ask or think,
gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa.
according to the power that worketh in us."
Ẹsẹ̀ 21.
Verse 21.
Olóhun ni kí a máa fi ògo fún
Unto him be glory
nínú ìjọ àti nínú Kristi Jésù
in the church by Christ Jesus through all ages, world without end.
títí ìrandíran gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Amen.
Níbi tí a ti kà yìí, a ń sọ fún wa nípa ẹni tó lè ṣe é lọ́pọ̀lọpọ̀.
The place read, telling us he who can do it abundantly.
Ta lẹni tó lè ṣe é lọ́pọ̀lọpọ̀ jù fún wa?
Who is the one that can do it exceeding and abundantly?
Òun náà ni Ọlọ́run èyí tó fún wa ní Jésù.
That is God who gave us Jesus Christ.
Ẹnikẹ́ni tó bá gba Jésù gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun.
That whosoever believeth in Jesus shall never perish, but have everlasting life.
Ọlọ́run ẹ ló lè ṣe fún wa.
It is this God that can do it for us.
Òun ni ká wá rawọ́ ẹ̀bẹ̀ sí
He is the one we ought to beseech.
nínú ilé tá a wà tá a ti ń jọ́sìn láàárọ̀ yìí.
In our room that we are there worshiping the Lord this morning.
Ẹ jẹ́ ká rawọ́ ẹ̀bẹ̀ wa sí pé Olúwa,
Let us beseech and beg him.
ìwọ ló lè ṣe é.
Lord, you are the one that can do it more than we think and we ask.
Ju bá a ṣe ń béèrè lọ. Olúwa wá bá wa ṣe é.
Lord, come and do it for us.
Coronavirus a ò fẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
We don't want this virus here in Nigeria.
Olúwa kó dá a padà síbi tó ti wá.
The Lord should send it back to where it came from.
Olúwa kó dá a padà síbi tó ti wá.
The Lord should destroy it.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù.
So shall it be in Jesus' name.
Yẹn pé níbí yìí, a rí pé agbára kó wà nínú wa.
This place, there is a power in us.
Agbára tó ń ṣiṣẹ́ nínú wa.
The power that's endowed in us.
Eléyìí ni agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run.
That's the power of the Holy Ghost.
Agbára yìí la máa lò níbi tá a wà láàárọ̀ yìí.
It is that power that we are to use this morning to pray unto the King of Kings, to pray to the Lord of all.
Tá a máa fi gbàdúrà sọ́dọ̀ ọba àwọn ọba. Tá a máa fi gbàdúrà sọ́dọ̀ Olúwa àwọn olúwa. Òun ló lè ṣe é fún wa.
It's one that can do it for us.
Kò sẹ́ni tó lè ṣe àfi Ọlọ́run nìkan ṣoṣo.
No one can do it but our God.
Eléyìí ni Ọlọ́run tó fún wa ní Jésù.
That's the God who gave us Jesus.
Nítorí náà nígbàgbọ́ inú ọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ yìí.
So have faith in His word this morning.
Gbàdúrà inú ilé tó wà.
Pray in that your room now.
Ìwọ àtàwọn ọmọ àti ìdílé ẹ lápapọ̀.
You and your family.
Ẹ kóra ẹ jọ, ẹ jẹ́ ẹ ṣèsìn.
Gather yourself, do service.
Ní ọjọ́ Olúwa tòní yìí.
Today we happen to be Sunday.
Nípa a gbọ́dọ̀ rántí ọjọ́ rìn láti yà sí wọn fún Ọlọ́run.
We must remember the day today to sanctify it, to worship therein, to pray therein, to sing unto Him, and to give thanks to Him, for He can do it all.
Láti jọ́sìn inú rẹ̀ fún Ọlọ́run. Láti gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run. Láti kọrin ìyìn sọ́dọ̀ rẹ̀. Láti kọrin ọpẹ́ sọ́dọ̀ rẹ̀. Torí pé òun ló lè ṣe é. Ó lè sọ fún wa pé òun ní ká fi ògo fún.
The Bible said all glory belongs to Him.
Òun ní ká fi ògo fún.
All glory belongs to Him.
Nínú ìjọ àti nínú Kristi Jésù
In the church by Christ Jesus to all generations.
Ẹ ká máa fi ògo fún.
Let's give Him glory.
Bí a ṣe ń fi ògo fún.
Having given glory, having given praises, we shall have testimony.
Bí a ṣe ń fi ìyìn fún. A máa ní ìjẹ́rìísí agbára Ọlọ́run. A máa ní ìjẹ́rìísí agbára Ọlọ́run.
We shall have testimony.
Bẹ́ẹ̀ ló ṣe máa lórúkọ Jésù.
So it be.
Jésù Olúwa wa.